Iléeṣẹ́ ọlọ́pàá ṣàlàyé ohun tó wáyé láàrin afurasí àti bíṣọ́ọ̀bù tó gún pa lọ́sọ̀gbọ̀. Ṣáájú ni ìròyìn ṣẹ̀ wá lọ́wọ́ wípé ọkọ̀ gún bíṣọ́ọ̀bù tó ń parí ìjà láàrin òun àti ìyàwó rẹ̀ pa lọ́sọ̀gbọ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàlàyé ohun tó wáyé ní pàtó láàrin bíṣọ́ọ̀bù tó di olóògbé lẹ́yìn tí wọ́n gún un pa, Ṣínà Ọlárìbígbé, àti afurasí tó gún bíṣọ́ọ̀bù náà pa, ẹni tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adébọ̀wálé. Nínú àlàyé agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun, Yẹmi Ọpẹ́lọ́lá, lásìkò tó ń bá ikọ̀ àwọn oníròyìn sọ̀rọ̀ jẹ́ kó di mímọ̀ pé ọmọ ìjọ ní tọkọtaya náà ní ilé ìjọsìn olóògbé nílùú Òṣogbo, ṣùgbọ́n ọkọ ti kúrò ní ilé ìjọsìn náà tipẹ́. Ọjọ́ 1 oṣù kínní ọdún 2025 ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé lásìkò tí ọ̀pọ̀ ń yọ ayọ̀ ọdún tuntun. Ohun tí a gbọ́ ni pé ọkùnrin tó gún èèyàn pa yìí àti ìyàwó rẹ̀ ni wọ́n ti yàgò fún ara wọn tipẹ́ nítorí èdè-àìyedè tó wáyé láàrin wọn, tí wọ́n sì pinnu láti máa gbé ní ọ̀tọ̀ọ̀tọ̀ fún bíi ọdún kan báyìí, ṣùgbọ́n ìlú Òṣogbo ni wọ́n jọ wà. Wọ́n ní pásítọ̀ yìí máa ń lọ́ọ́ bá wọn parí ìjà lóòrèkóòrè, ṣùgbọ́n bóyá ọkọ obìnrin wàá kẹ́ẹ́fín pé nǹkan kan ń lọ láàrin pásítọ̀ àti ìyàwó rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe sọ, ara ta á ló sì gba ọ̀nà ilé obìnrin tó jẹ́ ìyàwó rẹ̀ lọ nítorí ó gbọ́ pé pásítọ̀ wà ní ilé obìnrin náà. Ó sọ fún àwọn ọlọ́pàá pé òun bá pásítọ̀ ní orí bẹ́ẹ̀dì ìyàwó òun tó sì gún un pa lẹ́sẹ̀kẹsẹ̀ pẹ̀lú èròǹgbà pé pásítọ̀ ń fẹ́ ìyàwó rẹ̀. Ọpẹ́lọ́lá tún jẹ́ kó di mímọ̀ pé ọkọ àti ìyàwó ni wọ́n ti wà ní àhámọ́ báyìí tí ìwádìí sì ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́yìn ìwádìí, àwọn méjèèjì yóò fi ojú ba ilé-ẹjọ́ tí wọn yóò sì gba ìdájọ́ tó tọ́ sí wọn.